Lórí ọ̀rọ̀ ètò ààbò, òye Tinubu gbé e láti kápá ìgbésùmọ̀mí, Fatai Adéṣọ̀kan ló sọ bẹ́ẹ̀ látàrí bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń kànmínú lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ níbi ìjọba tuntun ṣe fẹ́ wọlé. Àwọn òǹwòye kan náà ni wọ́n nígbàgbọ́ wípé ìṣèjọba tó ń bọ̀ yóò kápá ètò ààbò tó mẹ́hẹ̀ lẹ́yẹ ọ̀sọ́ka. Fatai Adéṣọ̀kan náà tí òun jẹ́ oníròyìn kí àbá ọ̀hún lẹ́yìn lásìkò tí ó ń bá ìkànnì Kaftan Television Yorùbá sọ̀rọ̀. Abọ́ rẹ̀ rèé látẹnu Prefeo Kọ́ládé.
Ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ ohun tí ń kọni lóminú, léyìí tí gbogbo aráàlú wà ní inúfu àyàfu bí àwọn agbésùnmọ̀mí yìí bí wọ́n ṣe ń ṣọṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí àti pàápàá jùlọ ètò ìṣèlú ààrẹ tí a dìbò yàn láti inú ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu, ti fi ọkàn àwọn ará ìlú balẹ̀ lórí ètò ààbò lórílẹ̀‐èdè yìí tí ó rí kúmọkùmọ. Fatai Adesokan ṣàlàyé òye rẹ̀ nípa àfojúsùn ìṣèjọba Tinubu lásìkò tí ó ń bá iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀.
Òye Bọ́lá Ahmed Tinubu lè ka agbára ọwọ́ Ọlọ́run lágbára wà, àmọ́ òye tó lè lò òun ni òye tá a fura sí bó ṣe darí Èkó. Ìlú Èkó ni wọ́n bí àwa sí, àmọ́ bí Èkó ṣe rí tẹ́lẹ̀ láyé bàbá wa Buba Marwa, ayé ológun, a rí lábẹ́ Ọlágúnsóyè Òyìnlọ́lá, a rí lábẹ́ Rájí Rasaki, a rí lábẹ́ Mike Aigbe, a rí lábẹ́ Ndubisi Kanu, láwọn gómìnà Mudashiru Lawal, láwọn gómìnà gómìnà tó jẹ ní ìlú Èkó. A wà ní Penisin Primary School, secondary school tá a fi jáde school, a dẹ̀ rí bí ó ṣe rí. Ìgbà tí Tinubu dé ní 1999, Èkó, in fact, tẹ́ bá ń lọ títí wọ́n lè jalè. Ìlú Agége làwa gbé dàgbà, Agége Pen Cinema, Ìyànà Pájà, Capitol Road, lọ sí Ọba Akran níkẹjà. Kò sígbà tó lé olè jà. Lọ́sàn-án gangan ni olè wá jà ní company kan àforúkọ̀bọ láṣìírí nínú Ọba Akran Avenue ńbẹ ní ọ̀nà Awólọ́wọ̀ níkẹjà lọ́sàn-án tí wọ́n pààyàn tó pọ̀. Ibẹ̀ láti rí tó fi initiate RRS, Rapid Response Squad. Kì í ṣe pé ó gbébọn jáde as gómìnà Èkó, mo ń yìnbọn káàkiri. So every spot, igun igun tá a mọ̀ sí black spot, làwọn ọlọ́pàá máa ń dó sí lálẹ́. Ìwọ ọmọkùnrin bá ti àwọn bọ̀dá wọn gbà pé mọ́ lọ wọn kò rógà o. Ẹni tó bá tẹ̀ mọ́ kó ti jẹ́ géńdé, ọmọ 17, 18, 19, 20 years, kò gbọ́dọ̀ gẹrun kírun, wọn kò mọ́ rógà. Ìyẹn nílùú Èkó. Ó jẹ́ kíkiní olè yẹn kó reduce. A dẹ̀ lè pe RRS lẹ́ẹ̀kan náà, wọ́n ti dé. So ìkíní yẹn ó lọlẹ̀ pàà nílùú Èkó. Òye tó lò lẹ́kọ̀ọ́ yẹn, afurasí tó bá rí, because agbára wà ní ẹni tó bá jẹ president Nàìjíríà, ẹ mú ẹ dé, Ọlọ́run ló ní ó fún president Nàìjíríà. So tó bá di ààrẹ wa, tó bá jókòó tán, afurasí tó bá lórí òye yẹn lẹ́kọ̀ọ́, á káwọ́ bàjẹ́ díẹ̀, á ká kúrò mẹ́, torí àwọn aráabí náà mọ̀ pé ẹ̀yà tó wà mẹ́ yìí kì í ṣe pé ẹ̀dá ọ̀bù kinní kan pẹ́ nìkan ló kó ni, kinní kan jẹ́ ohun tó ń ṣẹlẹ̀ ń Benue kán dẹ̀ pààyàn bẹ́ẹ̀ yẹn tó lé ní 50. Kẹ́pẹ́ ààrẹ ó kọ̀ sọ statement náà ni pé "I condole with Benue people." Lójoojúmọ́ wọ́n pààyàn Plateau bẹ́ẹ̀, kò yóò tí ì tọ́sẹ̀ 3 ń sin o tí wọ́n pa ọkọ̀ jí ọkọ̀ lọ pa àwọn èèyàn ní Barkin Ladi. Kò sí ohun tó ṣẹlẹ̀, ẹ̀ fura sẹ́nì kankan. So àlùjọ̀nù kọ̀ wá látòjú ọ̀run, ó dẹ̀ wá pààyàn. So tígbà tóun bá jókòó, tó bá dà rẹ̀ ń sìn kó tún pààyàn bẹ́ẹ̀. Bàbá ní wàdí abáfa gbùrù gbùrù afagbó. Yorùbá ní olè òní jàgbà kó má ṣe lójú fìrí. Báwo la ṣe wá jókòó sí gbogbo bí àti fóònù ó sọnù tá a ní mọ ẹni tó dìde láàrin wa? Àwa ní pé ẹja filẹ̀ fọlọ́, Ọlọ́run ló tún máa sọnù ni. Ọlọ́run ó dìgbà tí kámẹ́rà studio wa bá sọnù ká tó mọ̀ pé Ọlọ́run ló ní kó sọnù.
Bákan náà, ó tún ṣe àfiwé ìṣètò ìjọba ìpínlẹ̀ Èkó nígbà kan rí lábẹ́ ìdarí Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí gómìnà wípé ó jẹ́ ọ̀kan nínú èyí tó dára jù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Òun ni LASTMA tó dálẹ̀ lẹ́kọ̀ọ́, òun ni kálukú replicate ní Kaduna ni o, ní Yobe ni o, ní Enugu ni o, lẹ́dọ̀ ni o. Inland Revenue Lagos State, òun ni Alpha Beta tó gbé wá tó partner pẹ̀lú Èkó. About 17 states nílé iṣẹ́ yẹn ń bá wọn ló ń bá wọn gba tax ní Nàìjíríà yìí. So gbogbo ohun tó fi ń bú ńgbà yẹn pé ó ṣe lè kò ṣe léyìí. So ẹ wo ọ̀rọ̀ LAWMA lẹ́kọ̀ọ́, ìyẹn waste management. Ó pé àkíní ìgbà táwọn àkékèké a máa ru ilẹ̀ lọ́jọ́ environmental láti àdúgbò wa ní Morikas, àárú lọ sí gbẹ̀ngbẹ̀ Bongo Express ní lẹ́nu Lezik Airport lọ, á lọ dálẹ̀, àwọn tó máa kó máa kó lọ. Àmọ́ nísìnyí, ilé iná ti máa wá gbé, ẹ̀yin náà máa sanwó díẹ̀. Ó ń jẹ́ revenue fúnjọba, ó tún ń jẹ́ ètò tó mórí pípé wá fún àwọn aráàlú, dẹkùn ní fún wa. Ẹ wọ́n á ti gbélé, ẹ bá ti gbé sí wa, wọ́n gbélé yín.
Wọ́n san owó, ẹ san owó, ìyẹn ti lọ.
Prevail Kọ́ládé fún ìkànnì Kaftan Television Yorùbá.